Wa lónìí, update, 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 update. Mo ń fi àsìkò yìí, mo fi tó gbogbo ẹ̀yin yẹn wa létí. Ṣé àbọ̀ wípé nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mú idea wá. Wọ́n sọ pé ìyá alájẹ́, wọ́n ní ó yẹ kí Agbala Gabriel, wọ́n ló kó lọ sue Muyideen. Nígbà táwọn èèyàn ń sọ lọ́tún lọ́sì, gbogbo èèyàn ń sọ sọ sọ, ó ti pọ̀ jù. Ìgbà tèmi àti wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ kan, mo sọ, mo padà fún yín ní feedback. Mo ní ọ̀rọ̀ tẹ́yìn èèyàn sọ fún mi tí wọ́n sọ pé ó yẹ kí Àgbàlá Gabriel kó sue Muyideen, mo ní mo sọ lójú Pastor Gabriel o. Mo ní ṣùgbọ́n nǹkan tí Pastor Gabriel sọ fún mi ní wípé, ah, ìyá alájẹ, mọ́mì, ẹ wò ó, ilé tí mo fi ọwọ́ ara mi kọ́ ni, mi ò gbọ́dọ̀ fọwọ́ mi wò. Báwo la ṣe ń gbọ́ pé èmi ni mo lọ mú Muyideen kúrò lábẹ́ bíríìjì, bẹ́ẹ̀mi náà mo tún wá rán lọ sẹ́wọ̀n, àbí mo tún wá lọ, mo lọ fọlọ́pàá gbé, àbí mo lọ ṣe pé no. Mo ní òkè. Ṣé wọ́n rí the first problem táwọn èèyàn kọ́kọ́ ní ó ní nígbà tí wọ́n rí picture tí Àgbàlá Gabriel ya pẹ̀lú CP Ọ̀yọ́ State, impression àwọn èèyàn ó ní wípé Pastor Gabriel ó yóò lọ sí police station, ó lọ report Muyideen. Wọn ò dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. The former CP tó wà lọ́yọ̀ State, wọ́n mọ Àgbàlá Gabriel. Gbogbo alámọ̀ yìí pé nígbà tí wọ́n ń ṣe nǹkan ṣe káwọn ọlọ́pàá wá, àwọn band ọlọ́pàá gan wá sí Àgbàlá Gabriel, wọ́n wá play, wọ́n fún Àgbàlá Gabriel, wọ́n fún l'award iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí ẹ bá rántí, tí ẹ bá gbàgbé, tí ẹ bá gbàgbé, jẹ́ ká máa rán wa létí. The police commission, CP ìgbà yẹn, CP yẹn ò sí ní Ọ̀yọ́ State mọ́. Ẹ̀yin tí ẹ wà lórí TikTok, mo kí n pé ẹ káàbọ̀, thanks for joining us. CP yẹn ò sí lọ́yọ́ State mọ́. We have another new CP. So CP tó dé tóun náà bá wo file lára àwọn tó máa ń ṣe meet and greet àbí courtesy visit àbí kíní kankan máa lórí table, wọ́n ránṣẹ́ pé wọ́n pé, ah, ok, àti dádúgbò yín o, lára àwọn tó wá ń kí wa àti ìròyìn o, báyìí báyìí báyìí. Ó dẹ̀ wà documented, everything tọ́lọ́pàá bá ń ṣe máa wà documented. So he was just there fún courtesy visit ni. But nígbà táwọn èèyàn rí picture, wọ́n sá korobá korobá. Dó iléeṣẹ́ ọlọ́pàá ti invite ṣe wọ́n ládùúgbò wọn, wọ́n ti invite ìgbà tó ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, wọ́n ti invite Pastor Gabriel nígbà tó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Mo lóun fi tó wa létí pé àwọn gbọ́ nǹkan kan báyìí báyìí ó ṣẹlẹ̀, bla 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 bla. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ láì ṣe pé bóyá èèyàn wá fẹjọ́ sùn, gẹ́gẹ́ bíi pé aráàlú àlàáfíà sì gbọ́dọ̀ wà. So he was there nígbà tí wọ́n invite wọn báyìí, wọ́n ti kọ statement, wọ́n ti ṣe everything kọ báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí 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 nígbà yẹn tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. But àwọn èèyàn ń push bóyá kágbàlá gbé gbèsè. Èmi gan bá wọn jà mọ́ ní kí ló ẹ wo, mi ò like kí iṣẹ́ Christianity náà nígbà mi máa ń wà, you have to, there are some certain things you need to do to protect your name. But wọ́n ní rárá, àpẹẹrẹ ìgbàgbọ́, ẹ wo bí àpẹẹrẹ ìgbàgbọ́ gbé wa dé. Mo láyọ̀ láti sọ fún yín pé àwọn mùsùlùmí, àwọn àáfàá ìsọnù, wọ́n ti kọ petition mẹ́rin. Wọn ò gbé dúró lọ́yọ̀ọ́ State, bóyá ẹ̀rù ń bà wọ́n nítorí pé wọ́n ti rí picture CP yẹn, nǹkan tó jẹ́ sọ story yẹn nìyẹn. Wọ́n kọ petition lọ sí Òṣogbo, bóyá area 11 mi mọ̀ bọ́n ṣe máa ń pè kinní kan, bí zone 11 wọn bí mi mọ̀ bọ́n ṣe máa ń pè bẹ́ẹ̀ lọ́wọ́. Kò.
Kódà àwọn kọ̀ọ̀kan vocal point àbí nǹkan, òun náà kọ tiẹ̀. Ṣé vocal point àbí voice point àbí nǹkan, wọ́n pọ̀. Mo láyè láti sọ fún yín pé ní last week, àwọn àáfàá ìsọnù yẹn, wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo. They were there at the police station lóṣogbo ní last week. Wọ́n fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ láàrin Christian and Muslims ni. Àwọn mùsùlùmí náà ló ń gba wájú ni wọ́n ń gbẹ̀yìn. Ẹ bàbá mi bèrè lọ́wọ́ Ajígini pé èló lowó ẹ̀ nínú owó tí gbogbo wa dá tá a fi ṣe ilé yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Fọlọ́runṣọ́ Ṣèyí kì í sọnù pé èló lowó ẹ̀ ń bẹ̀, ẹ̀bí èló lowó ẹlẹ́hà wọn ń bẹ̀, èló wo lowó màlíìkì wọn ń bẹ̀, èló lowó aláàjì wọn ń bẹ̀ ní mọ́ṣáláṣí wọn tí wọ́n sọ fún wa kádàpadà tí wàhálà fi wá pọ̀ tó báyìí nítorí aṣọ́rí. Lọ́jọ́ kìíní àná tó ìjú máa bẹ̀rẹ̀, ipa tí Oríyọmí Hamzat kó nínú wàhálà tó wà nílẹ̀ kì í ṣe kékeré o. Àwọn tó jẹ́ pé ìròmì tó wà nínú odò ni. Nítorí tí ò bá rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bíi wípé àwọn jọ ń ṣorogún òwò, gẹ́gẹ́ bí ẹni tí òun rò bóun lè gbé ṣubú lọ́jọ́ kìíní àná, mo sọ fún yín, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, no matter what, wàá gbìyànjú láti parí ẹni gẹ́gẹ́ bíi wípé ẹgbẹ́nu sí máìkì tó láyé mọ̀ ẹ́ sí. Ó ní gbogbo ohun tó bá ń ṣe yín, ẹ máa gbé e bọ̀, á bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n ò yanjú ẹ̀, ó fún ẹ̀lẹ̀ ni, ó ṣàbòsí nídìí ọ̀rọ̀ yìí, ó ṣe handing over fáwọn àáfàá sọnù. Ẹ wá ń ródán látàbẹ́ ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣùgbọ́n o, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé Àgbàlá Gabriel, igi tẹ́ ẹ fẹ́ kó wó ni kò ní wó. The issue we are having, ó lọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí kan torí àmì sọ pé gbogbo yín, ẹ̀yin mùsùlùmí alábòsí, ẹ̀yin mùsùlùmí ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́. At the end of the day, mo sì mọ̀ pé ẹ máa báyé Muyideen jẹ́ ni. Ẹ lọ kọ sílẹ̀, you are going to lose woefully, àbí tí kò bá sí Ọlọ́run mọ́ lórí ìtẹ́. Ṣe rí Muyideen tẹ́ gbé pọ̀ yẹn, at the end of the day, ẹ máa sọ sí kolobo ni, ẹ máa sọ sí kolobo ni. Ẹ fẹ́ ṣẹjọ́ nítorí tẹ́ bá wo ìran wọn lórí social media láwọn mùsùlùmí ìsọnù tá à ń sọ yìí, ìran wọn lórí social media yìí, bí kan gbéra wọn lọ ilé ẹjọ́ ni, bí kan ṣàṣẹjọ́ kí wọ́n ṣẹjọ́ kí wọ́n ṣẹjọ́, wọ́n ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ kí Muyideen òun rẹ́jọ́ he. You think you have the case? Wọ́n ti wá gbàwé ilẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ gbàwé ilẹ̀ tán, Oríyọmí Hamzat ló tẹ̀lé wá. Wọ́n wá gbàwé ilẹ̀ ni. Oríyọmí Hamzat ò tẹ̀lé wá. Oríyọmí ò tẹ̀lé wá pé à, kí ló ṣẹlẹ̀? Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Muyideen? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ ti bínú jù, ẹ bá má ṣe báyẹn náà. Ah, no, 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 ẹ bá má ṣe báyẹn. Muyideen, ìwà tí wọn náà wò dá. Àgbàlá Gabriel, ìwọ náà bùkún bí. Oríyọmí ò gbé ìgbésẹ̀ yẹn níṣọ́ bẹ́ẹ̀ ṣe bó ti ó dẹ̀ ti rojọ́ pé wọ́n ń ta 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 ilẹ̀ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State ní iṣẹ́ mọ̀. Oríyọmí Hamzat ok nìṣó bẹ́ẹ̀. Ó lè wọ́n ní wọ́n ní ìwé kankan tí yóò gbé jáde, à ń lọ disgrace ẹ̀ wà ń bẹ̀ ni. Àgbàlá Gabriel òkú mọ̀ pé wọ́n ń bọ̀. Nígbà tó ń dé torí Yọmí ní òun àgbà ìwé ilẹ̀, ìwé ilé, wọ́n sì gbé jáde fún àbí òborúkọ ẹ̀ ń bẹ̀. Tẹ bá wò dáadáa, Oríyọmí fẹ́ sign fún Muyideen, plan work ni. Ìyàwó ẹ̀ gan fẹ́ sign, Muyideen ní kó má sign. Tẹ bá rántí, tẹ bá gbàgbé, tẹ bá gbàgbé, jẹ́ ká máa ra ọ̀nà. Tá a bá sọ̀rọ̀ látọjọ́ yìí, tá a bá cover Oríyọmí Hamzat, Àjọ ń ṣiṣẹ́, àjọ ṣiṣẹ́ media ẹni, àjọ ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní o. Oríyọmí, nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a sì ń sọ yìí, ọ̀gá ni mo jẹ́ fún ẹ. Lọ wádìí, lọ béèrè dáadáa. Ìgbà tèmi ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, Oríyọmí Hamzat ò tí ì máa sọ̀rọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Ó bá mi lẹ́nu ẹ̀ ni, so mo gbè tí gbogbo ẹni mo fi lè sọ̀rọ̀ sí ẹ. And I'm also a trained broadcaster. Bọ̀ ìgbésẹ̀ tó o gbé pẹ̀lú àwọn mùsùlùmí ìsọnù yẹn, sórí pé ó ti ń lẹ́yìn, ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lókè. Sèyíkì Fọlọ́runṣọ́, ńlẹ́ o. Bóyá kẹ́ bẹ̀rẹ̀ sí lọ máa jókòó sórí awọ báyìí. Ajígini arìngìnì arìngìnìgìnì wọjà, ńlẹ́ o. Ìwọ náà padà sórí tirẹ̀. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹ padà, ẹ wọlé àdúrà lọ. Torógun ni wọ́n ń wá, wọ́n ń wá wàhálà. Ẹ lọ padà, ẹ̀yin Sèyíkì, ẹ̀yin àti Sèyíkì Fọlọ́nṣọ́, Ajígini àtẹ̀yin tó kù, àtàwọn fake ẹ̀yin kíláńkú máa ra ìtì, gbogbo yín àti gbogbo ẹ̀yin kan tẹ́ kóra yín jọ, ẹ̀yin obìnrin kan tẹ́ kóra yín jọ, àtẹ̀yin ọkùnrin kan, gbogbo yín pátápátá, ẹ̀ tó kan wájú Ọlọ́run. Bóyá kẹ́ ẹ padà lọ wo fídíò yẹn. Àgbàlá Gabriel ló ń fún Muyideen ní ilẹ̀, ó ló ń fún nílẹ̀. Owó public náà fi kọ́ ilé. Àgbàlá Gabriel ló ní ilẹ̀ yẹn. Public gan máa gbé àgbélẹ̀ wa. Public, àwa la kọ́ ilé. Àgbàlá Gabriel ló fún wa nílẹ̀ ká fi bá kọ́ ilé yẹn, kówó yẹn lè tó. So àwa public gan ní láti lọ gbé ilé wa kúrò lórí ilẹ̀ Àgbàlá Gabriel ni. Torí Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rẹ́ ń jẹ́ ọ̀rà, ẹnì kéèsì ìdúpẹ́ mo tọ̀pọ̀. Ọ̀rẹ́ ni o. So tí ò bá fẹ́, tí ò bá dùn mọ́ ẹ, tí ò tẹ́ ẹ lọ́rùn mọ́, wàá filẹ̀ pé ò fẹ́. Wọ́n á mọ̀ fún yàn ní nǹkan tí wàá sọ pé, "Thank you, I don't want, I am okay. Ẹ ṣé mà, mi ò." Tó bá ní kó wá jẹun, "Ẹ ṣé mà, mi ò jẹ. Ẹ ṣé, àdúpẹ́ àgbàbíire." You can say that. Àsìkò táwọn public máa gbowó wa padà lélẹ́yìí. Public fund ni oníkálukú fẹ́ gbowó ẹ̀ padà. Kágbàlá Gabriel náà sì gba ilẹ̀, nítorí wọ́n ti gbìyànjú kó bá raise owó, mo rí bí wọ́n ọ̀tà. Wọ́n gbìyànjú, wọ́n fẹ́ bá raise owó, wọn ò tà. Ẹ̀ tà, ẹ gbìyànjú kẹ́ raise owó fún, mo rò bẹ́ẹ̀ tà. Àìmọ́ta owó tẹ̀ raise fún káàkiri lórí social media, tẹ̀ ń gbà account kiri, ló jẹ́ kẹ́ lọ competition. Have you forgotten pé lórí ìkànnì tá a wà yìí ni Muyideen ti sọ wípé Àgbàlá Gabriel fẹ́ pa òun? Kí ni ìtumọ̀ ẹ̀? Pé ó lépa ẹ̀mí òun, àbẹ́ ti gbàgbé ni? Ẹjọ́, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ lórí ẹ̀yìn ẹlẹ́ẹ̀bọ? Defamation of character. Orí ìkànnì ńlá wà. Àbó ò sọ bẹ́ẹ̀ tó ló ṣe fídíò yẹn lọ delete ẹ̀. Àwọn cut and sew, cut and paste. Ṣé o rántí pé ó ti lọ, ó ti go far? Ó wà lórí ìkànnì yìí. Orí ìkànnì ló ti sọ wípé Pásọ Gabriel báyàwó ẹ̀ sùn. Yes or no? Wàá gbẹ̀rí jáde. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá sọnù, ṣèbẹ́yìn sọ pé nínú ẹ̀sìn tiyín, tí wọ́n bá sọ wípé wọ́n rí ẹnìkan tó ṣe ẹ̀ṣẹ̀ kan o tàbí tó hùwà àgbèrè, wọ́n léèyàn mẹ́rin gbọ́dọ̀ rí tó gbọ́dọ̀ ṣẹlẹ́rìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, Èèyàn mélòó nínú yín lórí? Ajígini, ṣé o rí? Oríyọmí Hamzat, ó wà ń bẹ́ẹ̀. Ṣé Fọlọ́nṣọ́, ṣé wọ́n náà rí? Àti gbogbo àwọn àfàtẹ́sọ́ ń ṣàbòsí lẹ́gbàá, ṣé o rí? Torí nínú ẹ̀sìn yín, wọ́n léèyàn mẹ́rin ló gbọ́dọ̀ rí. Àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni wọ́n ń pè yẹn? Defamation of character. Kò sọ pé yàn báyàwó ẹ̀ sùn. Abẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Oh, ẹ mọ̀. Ó sọ wípé Pastor Gabriel ta ilẹ̀ ìjọba. Kí nìyẹn? Wàá gbẹ̀mí jáde ní stéètì tó ń talẹ̀ ìjọba. Ṣé kò kìí ṣe defamation of character ni? Ilẹ̀ ìjọba tó parọ́ pàgbàlá Gabriel tàtàn. Ó sọ wípé gbogbo owó tágbàlá Gabriel gbà kò ní kọ́bọ̀ bẹ́ẹ̀ o, kò fi kankan sínú àkáǹtì ẹ o, òrówó ìran ńlá kù, bàbá ńlá kù ẹ. Ṣóun ló filẹ̀ lẹ̀ àbóun ló dáwó tí wọ́n fi kọ́ ilé yẹn? Ó tún gba ṣọ́ọ̀bù, wọ́n kọ́ ṣọ́ọ̀bù, wọ́n rọjà sí i, ó jábọ́ látọ̀run ni àbó ó wù jáde nínú ilẹ̀? Ṣó jábọ́ látọ̀run ni àbó wù jáde nínú ilẹ̀? Ẹ jẹ́ kí gbogbo máa nífura ní gbogbo ìgbà nínú ìwà àti ṣe ènìyàn. Ẹ jẹ́ ká máa nífura. Àwọn èèyàn wo bàbá yẹn pé à ó ní ní rehabilitation, orí ẹ̀ ò pé, ó ní ìdí kíní kan, orí eléyìí pé, torí day one ló sọ pé òun lè ta Àgbàlá Gabriel. Day one ló sọ wípé òun lè ta Àgbàlá Gabriel kó ń gba change ẹ̀. Ló yẹ kán ti fura lọ́jọ́ kìíní àná pé tó sọrú ọ̀rọ̀ yìí jáde, kí ló mean? Ó yẹ kí Pásítọ̀ Gabriel ti fura pé ẹni tó sọrú ọ̀rọ̀ yìí jáde, kí ló mean? Ìbéèrè yẹn ò tẹ̀lé lọ́jọ́ yẹn pé àwọn ṣáà ní ṣe ẹ ṣáà wá òkè. Ó ní ẹ̀dì correct 100%, so kò ní problem, kò ní issue kankan. Nínú ìran tó wà ní gbogbo Áfíríkà yìí, ìran Yorùbá ló burú jù. Ẹni ká mọ̀ sọ pé ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn ní ìmọ̀lẹ́ mọ́, ká mọ̀ pé yín ní mùsùlùmí. Ẹ dákun nítorí ìtọ́lá o, èyí tí ń ṣe yìí kì Fọlọ́run ṣe àti ajígini ń ṣe yìí, ṣé kìí ṣe mọ̀lẹ́? Gbogbo èyí tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ṣe máa la ojú yín sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Orúgbó bọ̀ nìyẹn. Ẹ̀yin kan náà, ẹ máa lajú yín sílẹ̀ báyìí, ẹ máa máa wọ àwọn mùsùlùmí àbí ẹ máa máa wọ àwọn àfáà ìsọnù yìí tó yẹ pé ìgbésí ayé tí wọn ò mọ nǹkan kan ju kó máa gbéra wọn lọ kóòtù lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò mọ nǹkan kan, ìgbésí ayé wọn kọ́ ṣà máa fi jẹ ṣẹjọ́ ni. Ìgbésí ayé wọn ò wù mí. Ṣé bá ajígini yẹn lásán pé òun fẹ́ wàásù kan fún mi, àbí òun fẹ́ rọ́ wàásù, àbí òun fẹ́ ṣe wàásù kan fún mi nípa ẹ̀sìn ẹ̀ tó ń ṣe tí màá lísìn sí? Àbírú lẹ́gbàá yẹn tó ń pa tó ń pa tó wọ́n pànà fún pótópótó, ìyẹn ló fẹ́ sọ anything fún mi nípa ẹ̀sìn ẹ̀ kí n gbọ́? Àbírú tó pera ẹ̀ ṣe yìí kì fọlọ́nṣọ́. Wọ́n ti pè fún court because Àgbàlá Gabriel kan wò pé ilé tí mo fọ́rọ̀ ara mi kọ́ ni àmú ìdí tí wo ló ń bá mi gbọ́ àmú ìdí, ah, ẹ fi bùrọ̀ àmú ìdí ilẹ̀ jàre. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti follow case láti ilẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi jókòó padà.
Gbogbo àwọn point tí Muyideen ti sọdún tó ti ya interview tó ti grant káàkiri, torí mi ò tiẹ̀ gbọ́ mọ́ ń gbà kan. Gbogbo ohun tó ti sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi kọ́ tiẹ̀ jáde. Wọ́n fẹ́ ṣẹjọ́. Àwọn àáfàá yẹn wà ní, wọ́n mú Muyideen dání lọ sí Òṣogbo last week. Àwọn náà tójú bọlé. Kìrìsìtẹ́nì ló kọ́lé fún yan, mùsùlùmí ló wá bá wa fa ẹjọ́, ló ń bá wa ṣẹjọ́ báyìí. Ọlọ́run mi ò, ayé mi ò. Ìtẹ́ ẹ̀ lè gbà, ìtẹ́ yóò lè fi bí yín. Gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kówókówó, gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kẹ́ bá yé ọ̀tá Àgbàlá Gabriel jẹ́. Wàláì, vice versa ló máa ṣe, ẹ máa ẹ ń dá padà ni. Mi ò bí lè fa ṣì wà lórí I will see on the issue. Mi ò bí lè pé tá a wà lónìí lélẹ̀. Èèyàn burúkú ni wọ́n. Ṣé gbogbo ìgbà táwọn ti gbà pé a ti dákẹ́ pé ẹ fi wọ́n sílẹ̀ ká máa ṣe nǹkan míì lọ. Wọ́n gbìyànjú láti raise owó, kò bí wọ́n rí owó. Wọ́n ti rò pé bọ̀bọ́ yẹn ti lose yàrá kankan, wọ́n dẹ̀ gba yàrá kó tó pọ̀ kan fún. Wọ́n gba yàrá kó tó kan fún. So wọ́n ó dẹ̀ pé wọn ò rówó, wọn ò mọ míì tó máa fi padà wá sórí social media láti fi raise owó, because wọ́n mọ̀ pé àwọn a lot of people are wọ́n condemn wọn, people are condemning his heart pé no action ni o, kò yẹ kí bọ̀bọ́ yẹn ṣe báyẹn náà, pé kí ló dé? Kò sí nǹkan tó kò sí nǹkan kò sí wọ́n ní kò sí nǹkan tó máa ń le tí ò ní dẹ̀rọ̀. Àwọn àtẹnujà wọ́n ń parí ẹ̀. Tẹ́ bá lẹ̀ fàyè ẹwà àwọn mùsùlùmí eléyìí, àwọn oníjìyà àdì ni, àwọn Boko Haram style ni, because tí kì í bá ṣe Boko Haram style, ó yẹ kí wọ́n pè fún àlàáfíà. Ẹ ti mọ style tí mò ń sọ ni wípé kéèyàn máa wá bí ìjà, kó máa wá wàhálà. Irú ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó. Bí èèyàn méjì bá ní misunderstanding, as a mùsùlùmí òdodo, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá bẹ̀ ṣe máa parí ẹ̀. As a good Christian, Christian òdodo, onígbàgbọ́ òdodo, ẹ kọ́kọ́ wá bẹ̀ ṣe máa parí ẹ̀ náà. Tẹ bá lè parí, at the end of the day, tẹ bá lose, tẹ bá padà wá, tí n bá gbọ́ tẹ́lifọ̀dì kan ṣe ṣó kan níbi kankan tó fi sọ̀rọ̀ against Christian, inú Ọlọ́run á bá mi jó yín, torí wọ́n ti ní sùúrù fún yín, wọ́n ti ní sùúrù fún yín tó. Ẹ̀yin lẹ ṣáà ń wá ṣọṣọ, ẹ ṣáà ń pè fún ṣọṣọ, ẹ pè fún ogun, ẹ pè fún wàhálà, ẹ pè fún dúkùú, ẹ pè fún ọ̀tẹ̀, ẹ pè fún rìkísí. Kí gangan lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Ẹbí ò mọ̀ o. Ṣé àpé mi ò tiẹ̀ mọ nǹkan tẹ̀ ń tẹ̀ láti insinuate? Mi ò mọ problem yín gangan lórí ọ̀rọ̀ ilé tí èèyàn kọ́ fún yàn. Mi ì mọ problem yín lórí ẹ̀. Tẹ́ fi ń sáré káàkiri, tẹ́ ń tojú bọlé. Àwọn ẹni the petition should come back to Oyo State. Yes, orí bí ló ti bẹ̀rẹ̀, ibi ló ti ṣẹlẹ̀. Kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní porí ìkòkò tán fi ṣe. Kò sí bá ṣe máa sọ case Muyideen yìí tá a máa sọ tá a ní bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ Oríyọmí day one tó ti bẹ̀rẹ̀. So ó wà underground o, o sì ń ṣiṣẹ́ o, o ti jẹ́wọ́ nú ẹ o. Either of the two, kò sí bá ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tá fi sè é. Torí wọn ló ní kò ní ṣó bẹ́ẹ̀ kó tẹ ó yá kẹ̀yìn sí kámẹ́rà, ó yá tí má ti débẹ̀ báyìí. Gbogbo plan mi ṣe gbogbo ẹ̀ lápadà gbọ́. Kò sí bó ṣe ń yọ sótà ní yọ gbọ́. Sórí téèyàn méjìlá bá ti wà, kò sí kí Júdásì kan má wà níbẹ̀. Gbogbo plan work àtàwọn tó pariwo pé abẹ́lẹ́ padà sí Bódìjà, gbogbo plan work tẹ́ gbé kúrò lágídígbò, gbogbo ẹ̀ náà lápadà gbọ́. Ẹnìkan sọ pé ṣé Muyideen tó Oríyọmí tó yẹ kó tó má dọ́dọ̀ ẹ̀, Wọ́n lè má rí ẹlòmíì, ó ti máa pòyì ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì tí ò ní rí. Ọjọ́ wọ́n rí Muyideen náà ni wọ́n rí Muyideen náà, gbé Muyideen, wọ́n gbé Muyideen wá sọ́dọ̀ Àgbàlá, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní ẹjọ́ mi ilé rẹ́rìn jàre, ẹ fi wọ́n sílẹ̀, everybody máa wà okay. Ṣùgbọ́n inú mi dùn wípé Ọlọ́run táwa Kìrìsìtẹ́nì sìn kò kí ń disappoint wa, but we need to pray. Bẹ́ẹ̀ náà sì láti máa fi àyè gba iléeṣẹ́ ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn. A máa fàyè gbà wọ́n káwọn náà ó ṣèwádìí. Ọpẹ́yẹmí, yes, I swear, AJ swear, àbí báwo lè ṣe ń pronounce orúkọ yìí? They started it. Tí wọ́n bá péjọ nípéjọ ìkà, bí wọ́n bá ti péjọ nípéjọ ti àbòsí, bó ṣe ti Olúwa ní, Olúwa máa tú wọn ká mi tán gbé dáná ọ̀rọ̀. Tó bá péjọ nítorí Àgbàlá Gabriel, nítorí àbòsí, Ọlọ́run á tú wọn ká. Èmi ò mọ̀ pé àwọn mùsùlùmí yìí wọn ọ̀dẹ̀ yín o, àwọn àáfàá sọnù yìí ní ìmọ̀ pé kò sún wọn o. Èmi ò mọ̀ pé wọ́n sì dúró ní dúró pé kán bà tèèyàn jẹ́ o. Torí tèmi kan máa tiẹ̀ sí rí ibi tó tiẹ̀ ti sọ̀rọ̀, mo kàn máa move on pé we have to allow the sleeping dogs to lie, pé let's just forget about this, we should move on, pé àgbà tí ṣe pé case ọ̀rọ̀ ẹyọ kan lè wọ́n máa sọ lórí social media lójoojúmọ́, pé just forget about it, káwọ́ bá làáfíà ṣe máa jọba, let's wo wọ́n máa ṣe amendment, let's see what will happen, let's give room for peace, yẹ ká dákẹ́. And I decided not to see anything anymore. Ṣùgbọ́n àwọn ló ń lọ kiri, ló ń lọ ló ń bọ̀, ló ń lọ ló ń bọ̀, wọ́n ṣà ń wá, wọ́n ṣà ń wá. Èmi ò wọ́n. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ẹ̀yin mùsùlùmí, mo fẹ́ kẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn sèyí kì í yín, àwọn àáfàá sọnù yín, pé kí ló kàn wọ́n nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Kí ló fẹ́ gbàgbọ́ nídìí ẹ̀? Tó bá yá, ẹ sọ wípé Christian àti Muslim ẹ kàn máa fẹ́ràn ara wọn, ẹ kàn máa ṣe kíní kan. Ìwà tẹ́ ẹ̀ wù yìí, ṣé ẹ fẹ́ káì àwa tá a ti ẹ̀gbá Muslim sílé, ṣé mi ò ní fún wọn níwèé? Torí mi ò fẹ́ wà lánàá ayé ni. Àwa tá à ń bá àwọn mùsùlùmí ṣe ṣáà ní yàgò fún wọn pé kóníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Ṣáà ní yàgò fún wọn nígbà tí mùsùlùmí bá wá ìjákulẹ̀ Kìrìsìtẹ́nì. Petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, four petitions ni wọ́n kọ sóṣogbo. Wọ́n pera, ó yá, ẹ̀kọ́ tiyín náà lọ, ó yá, ẹ̀yin náà ẹgbẹ́ tiyín, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà. Ẹ̀yin alábòsí. Ẹ̀yin kan ẹ̀jẹ̀ mọ́ sùn. Oyè tó kára àwo ni ó bọ̀ wá kára ẹ̀dẹ. Àwọn mùsùlùmí kan ní ilẹ̀ Yorùbá, àwọn ló bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, torí kìí ṣe gbogbo wọn, kìí ṣe gbogbo wọn o. A lè máa kó gbogbo mùsùlùmí kọ̀ pé gbogbo mùsùlùmí ní òdà, ṣùgbọ́n ẹrú kan ni mo mú ní búgbẹ ẹrú. Yorùbá náà ló bọ̀ tán sọ bẹ́ẹ̀. They are so terrible. They are so terrible. Wọ́n ṣe wọ́n ṣojú fúrú. Ẹ jẹ́ kán jáde síta kí wọ́n búra, kán fi gbèsè ayé wọn búra pé wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo ńlá sùn, pé wọ́n gbé dání lọ láwọn àfáà yẹn. Ẹ jẹ́ kán búra. Tí wọ́n lẹ́ ẹ máa ń búra ni, ẹ dẹ̀ mọ ẹ mọ ara èké bú.
Ẹ sọ fún wọn kán búra pé wọn ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ gbé lẹ́yìn lọ́sẹ̀ tó kọjá. Ẹ mọ̀ lọ pa àwọn mùsùlùmí yín káàkiri, ẹ mọ̀ wọlé wọlé àwọn àáfàá, àwọn ẹ mọ̀ wọ ọ́fíìsì wọn kiri. Ẹ mọ̀ lu àwọn èèyàn yín tó jọ́lọ́pàá. Ẹ mọ̀ lo lọ́ọ̀yà yín, àbẹ̀rò bá gọ ni, àbẹ̀rò bá ní mọ̀ ni. Bá a ṣe ń yọ́ sónà là ń yọ́ gbọ́. So ẹ̀yin èèyàn wa, bí tọ́rọ̀ dé dúró báyìí, ẹ̀yin tẹ́ jẹ́ in-house, ẹ kàn sí mi. Ẹ̀yin tàgbàlá Gabriel, ẹ tó máa pè wọlé, pè wọlé, ẹ sọ fún wa, ẹ kàn sí wa. Ó yá, ẹ pè nọ́mbà 317. Ṣé kí n pín ẹ? Ẹ jẹ́ n pín nọ́mbà yẹn. Èyí tẹ́ wà Nàìjíríà, mo ti bá ń fi +1 sí báyìí o. 317-429-7082, WhatsApp only. Ṣé mo ti tọ Bluetooth mi sílẹ̀? Ẹ jẹ́ kó tọ Bluetooth náà. So what is the next thing to do?
Bluetooth connected. Bluetooth connected.
Hello, sir.
Hello, ma.
Sir, ẹ ra sir. Àwa rèé yẹn o.
A kú ẹbí tuntun.
Yes sir, God bless you, sir.
Yeah. Bí àdúrà tẹ́ ṣe, Ọlọ́run jẹ́ ká ṣoore ṣe.
Àmín.
Ọlọ́run jẹ́ ká bá olórí burúkú dòwò pọ̀.
Àmín o.
Yeah, to go straight to the point. Sorry, for some time now, nígbà tí àtìrí Muyideen lórí social media, mo really mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mo discuss ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi pé Muyideen tẹ̀rí pẹ̀lú àwọn Ọlọ́runṣọ́ ọ̀dẹ̀ yẹn àti ìdìrín ajínigbé yẹn pé they are planning evil underground. Muslim background ni mo ti jáde. Bí ọ̀rọ̀ yìí kì í ṣe gbogbo wọn bẹ́ẹ̀, èyí tó dánú àwọn people yẹn ò tó 10%. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn tó ní ìṣẹ́ mo ṣe lè sọ tó jẹ́ bá ní tó bá rí ẹ̀sìn Islam lọ́dọ̀ àwọn tó bá da, wàá dúró ṣe bẹ̀, wọn ò tó nǹkan kan, èyí tó kù kò sá ni. Sẹ́rí gbogbo ìgbésí ayé wọn bíi wàhálà, bíi ìfìtínà, bíi ìdààmú, bíi ìjọ̀gbọ̀n, bíi má dárí ìyẹn jẹ ìyẹn sẹ́rí má dárí ìyẹn lọ́lọ́run fi rán wọn. Ànábì tó dẹ̀ ni wọ́n tẹ̀lé yìí ní gbogbo nǹkan tí Ọlọ́run tó fi nífẹ̀ẹ́ ànábì jò ó ní wà. Ìdáríjì yẹn ó rọ ànábì lọ́rùn ju nǹkan míì lọ. Tọ́ba léèyàn dáríjì ènìyàn. Bẹ́ẹ̀ táwọn people yìí ni òye yàn. Sẹ́rí, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀ ṣẹ́ kọ́ nìṣó. Wọ́n ní kóbìnrin kọ kóbìnrin tàtọ̀rìn,
ọkùnrin náà tàtọ̀, ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ kọ́ nìṣó. Nǹkan tèmi kàn fẹ́ sọ wọ́n tó tèmi kàn fẹ́ rọ̀ wọ́n pé kọ́ make sure pé àwọn ní àjọ owó ńlá àtàjẹsẹ́kù, bóyá àjà olówó wọn tó wà ní Èkó àti Àbújá, kọ́ bá sọ̀rọ̀ kó kówó jáde dáadáa o. Àgbàlá ò léèyàn, kò lówó lọ́wọ́ ẹ̀, ó lọ́lọ́run. Ọlọ́run wá fi àwọ̀ èèyàn gidi rọ́pò ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, irú eléyìí nínú èmi dùn sí. Kì í ṣe bí ọ̀nà tó yẹ bẹ̀rẹ̀ máa sáré owó tó bá jẹ́ ẹ mú tẹ̀fẹ́ béèrè nǹkan kan yàrá yìí. Petition wọn yẹn, ṣé àlè counter ẹ̀?
Kò sí wà ẹ ṣé àmọ̀ a máa ṣe.
Because bí petition tí wọ́n yẹn làwọn náà máa.
Àjẹ́ gbogbo àjẹ́ àtẹ bá ti fún wa náà la máa.
Petition tí wọ́n yẹn, àwọn náà wo nǹkan tó ti bàjẹ́ pẹ̀lú gbogbo defamation of character mú ìpè kọ́ gbé jáde. Sẹ́rí tí wọ́n ní Bíbélì ò ló sọ pé tó bá jẹ́ ojú ọ̀tún, wọ́n ní kó yọ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọ̀tún ni Muyideen jẹ́ kágbàlá ṣe jẹ́ ká yọ, tó bá ṣe fọ́ kọ́ fọ́ kúrò, ó ti di woro sí woro báyìí. Sọ̀rọ̀ mi yé yín sí? Tó bá jẹ́ towó, Ìyẹn ọ̀tẹ̀ ṣe ìṣùnà. Mo mọ̀ pé àwọn èèyàn gidi, àwọn tọ́lọ́run rán sí Àgbàlá Gabriel, owó yẹn bí ń tín gan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ fojú wọn gbolẹ̀ pé èèyàn kì í ṣorí fọ́sọ́ọ̀dì òun ni kókó. Pláàni wọn nìyẹn láti wọn láti tọ̀sẹ̀ ní méjì mẹ́ta tí mi ti rí Muyideen yẹn. Mo ní wọ́n mọ̀ọ́mọ̀ pé bọ̀bọ́ yìí pé má jáde sórí social media o, torí nǹkan tá à ń ṣe kó má fi lọ fẹnu bà nǹkan tá à ń ṣe kó má fi bàjẹ́. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, mo mọ̀ wípé Ọlọ́run á dójú sí wọn, because tí wọn kò yé mi. Ẹ ti gba document lọ́wọ́ ẹni tó kọ́lé fún. Kí ni ẹjọ́ máa yára jẹ, má bínú, ẹjọ́ má bínú. Kí ni petition wọn yẹn dálé lórí gangan?
Yes, sir.
Kí ni nǹkan tó kọ́ pé Àgbàlá kí làwọn?
Gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí social media yẹn náà ni wọ́n bá wọn kọ síbẹ̀, kò sí tuntun bẹ́ẹ̀. Gbogbo ohun tí Muyideen ti ń sọ yẹn náà ni, àti táwọn follow àwọn tí àwọn tiẹ̀ náà ń sọ náà ni wọ́n kọ síbẹ̀.
Tó bá jẹ́ gbogbo nǹkan tó sọ, mo bí dòmí lè mọ̀ nípa iṣẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀. Most of these things tó ń sọ lórí social media àti táwọn sọ, ó wà baseless now. Torí mi ìrírí nǹkan tó lè fi sọ pé wọ́n petition rẹ̀ nígbà tí gbogbo lọ́wọ́ ẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Nígbà tí gbogbo yóò ṣe 419 bẹ́ẹ̀ ilé náà la rẹ̀ máa tún padà.
Ẹ padà pè mí lẹ́yìn ètò ẹ.
Ó ká mi lára ẹjọ́. Mo dẹ̀ rọ gbogbo àwa àwọn èèyàn tí à ń tẹ̀lé Àgbàlá Gabriel, apá ò ní kún yín, ojú òde ní sí.
Àmín.
Àbùdí olókun, àbùdí ń tọ́ lọ́sà. Ẹ ó ti délẹ̀ báyìí o. Eléyìí mi ò tiẹ̀ kíá, mi ò tiẹ̀ kíá èyí tó fẹ́ jáde bọ̀ lánàá, mi ì kíá ẹ̀yin náà àkókò yìí, mi ì kíá ẹni àwọn Ọlọ́run á gbé wa gbogbo wa lọ́wọ́ sókè.
I know. Àmín.
Ọ̀nà wa máa tà, ìyanu á ṣẹlẹ̀. Torí àsìkò rèé gangan tí Àgbàlá Gabriel láti mọ̀ wípé Ọlọ́run fi àwọn èèyàn rọ̀gbà wúká. Mo dẹ̀ nígbà pé ojú òní ti ẹnì kọ̀ọ̀kan, àwa la máa ṣẹ́gun wọn.
Àmín. Ẹ ṣé gan. God bless you, sir. Hello.
Hello, Moto.
Ètè lè rí èmi ò tiẹ̀ fẹ́ ring tone ilé. Hello.
Hello ma.
Yes, ẹ ra mà.
Sórí ètò lẹ́sìn wà.
Ó bẹ́ẹ̀ ni, orí ètò la ṣì wá o.
Ẹ ṣe máa, ọ̀rọ̀ yín á dayọ̀, ojú òní tì í.
Àmín.
Ẹ̀rọ àánú gbà.
Àmín.
Ṣe rí, inú mi dùn pé mo pè wọlé sórí ètò lẹ́yìn. Ṣe rí èèyàn tó ṣe ààbò sí Àgbàlá Gabriel gangan? Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ó dẹ̀ ṣe lára ọ̀gbẹ́ni ẹni. Kò dẹ̀ ní kúkò nírùn. Ojú ẹ̀ Àgbàlá Gabriel máa ṣe rere lágbára Ọlọ́run.
Àmín.
Ojú òní ní Àgbàlá Gabriel. Oríyọmí Hamzat gangan ló ṣe ààbò sí Àgbàlá Gabriel. Ẹnu ẹ̀dẹ̀ lòun náà wà yẹn. Ẹnu ẹ̀ ló wà yẹn. Tàbá sọ pé àwọn mùsùlùmí, táwọn mùsùlùmí pọ̀ lóòótọ́, ṣùgbọ́n èèyàn tó ṣe àbòsí ẹ̀ òun lórí Yomi Hamzat. Òun gangan ló ní kí Muyideen bọ́ra sílẹ̀ lójú kámẹ́rà. A máa ṣe bí ìgbà tó yẹ pé èèyàn lòun, kò dẹ̀ kí ń ṣèèyàn ẹni bí ní.
Ṣé òun náà jà street ní bá rí gbogbo ẹ̀ mo rí lọ́dọ̀ ta lọ náà.
A máa ṣe bí saint ẹni bí ní. Ṣèbá òun lọ́láwùn ti yẹ ẹ̀yẹ yẹn ló ń du ọ̀kadà mọ́yàn lọ́wọ́. Òun gan ló ṣe àbòsí ọ̀pọ̀ òun yẹn. Òun gangan ni. Tẹ́lẹ̀ nípa àwọn mùsùlùmí, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ò bá wọn gé ní follower ni. Wọ́n mọ̀ káwọn tún lose follower. Èmi tẹ̀mí ń sọ̀rọ̀ ìṣúná mi àfíìsì mi. Mi ò lè ṣe mùsùlùmí láti wá kú torí ìwà tó ń lò kò wẹ́kọ̀mù èèyàn. Ìwà òṣì tó ń lù nílẹ̀ Yorùbá kò wẹ́kọ̀mù èèyàn. Ọmọ mi gan ò lè ṣe mùsùlùmí. Wọ́n bá wọn àwọn gbé mi, wọ́n mọ̀ pé àwọn tó lose ni. Kọ́lọ̀ wo èèyàn tó wọ Redeem ní Sunday kan, kọ́lọ̀ wo ọmọ mùsùlùmí tó convert sí Christian ní Winners, kọ́lọ̀ wo. Wọ́n ṣòṣì, wọ́n bá wọn ṣe, wọ́n bá wọn àwọn ṣẹ̀sìn, wọ́n ṣẹ̀sìn, wọ́n bá wọn ṣẹ̀sìn. Ẹ fi wọ́n lọ kọ́ máa ṣe lọ, ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn. Pẹ̀lú ẹ̀ náà, ayé wọn ò rojú, òṣì lọ́ ṣe.
Ẹ fi wọ́n lẹ̀.
Àwọn ẹni tó lọ.
Ẹ fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè. Ká tún fẹ́ lòmíì láàyè. Hello.
Hello, my hello, my customer.
God bless you. Yes, ma, ẹ ra ma.
Hello.
Hello, ẹ ti wọlé o, a ti ń gbọ́ yín mà.
Yes, ma, ẹ kú ètò.
Yes, ma, ẹ ra ma.
Sorry ma, ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá bí èèyàn kan tó kọ́kọ́ sọ̀rọ̀ ṣe sọ. Bí èmi náà ṣe rí pé Muyideen dákẹ́ kò sí lórí social media, èmi náà ti sọ pé nǹkan wà fishy, but ohun tó wà fishy yẹn nìkan ni mi ò lè sọ. Ṣẹ̀rí, Ọlọ́run ní jẹ́ ká ṣoore.
Ọlọ́run jẹ́ ká ṣe oore ṣe. Ṣé ẹni bí mo ṣe wà ẹ́, Muslim lọkọ mi, mi ò dẹ̀ lè ever láyé ṣe Muslim, nítorí pé ẹ̀sìn yẹn, mo rí, mo máa ń sọ pé kì í ṣe, mi ò rí bí ẹ̀sìn àlàáfíà. Ibi tó máa ti ń ṣe jàgúdíjàgan, àwọn náà máa bá ń bẹ̀. Ibi tó máa ti ń ṣe kókókó, àwọn náà máa bá ń bẹ̀. Ibi ẹgbọ́n àfáà kan lẹ́nu jẹ́ mẹ́ta tó gbọ́rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ẹ lè ráwọn.
Ẹ rí ẹ̀wọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu àáfà, ó wá nínú ìbínú lòun fi sọ. Just imagine.
Ẹ lè ever rí Christian láyé Àwọn pásítọ̀ mi tó tẹ̀ ń ṣe pásítọ̀ òótọ́ gan, wọn ò ní lè jáde.
tó máa sọ orú nǹkan báyẹn. Toró èèyàn direct fíìmù.
Christian sórí, wọn ò ní lè já ojú àti wọn wípé ha, bẹ́ẹ̀ ni kí wọ́n fẹ́ lọ borúkọ Ọlọ́run jẹ́. But àwọn Muslim tó bá ti ń ṣe nǹkan burúkú yẹn, àwọn méjèèjì máa ní agbára sí, wọ́n máa ní agbára sí. Mo máa ń sọ fọ́kọ mi, màá ní mùsùlùmí ni ẹ̀ ń tòótọ́, màá ṣùgbọ́n àwọn màá ní I will die being a Christian, I will never do that religion. If ọkọ mi gan ti ń give up religion yẹn gan, wọ́n rí bẹ́ẹ̀ nípa ẹ̀sìn wọn yẹn gan tẹ̀ ń dójú tì yàn. Nígbà tó ń pè ẹ̀sìn tẹ́lẹ̀ ń sìn, tóun náà dẹ̀ wé ẹ̀sìn tóun ń sìn lóríṣiríṣi. Òun gan sọ wípé òun gba ẹ̀sìn tòun sùn pàápàá. Káwá lọ sórí ọ̀rọ̀ bàbá Àgbàlá Gabriel. Bíbélì sọ pé wọn lóòótọ́ ni wọn yóò péjọpọ̀, ṣùgbọ́n ìgbéjọpọ̀ wọn tó bá ti bá tọ̀tẹ̀ wá, wọn á tó gbogbo wọn yẹn máa scatter. Ṣé rí Aláìsí Oríyọmí yẹn? Wọ́n máa sọ pé bàbá ọlọ̀tẹ̀ máa yẹn nìkan gbé fún. Tó bá ń gbọ́ ṣèyí ṣọ̀hún, mò ń pa ẹ́, mò ń gbì ẹ́, máa yẹn ni àbòsí wọn number one ni. Ṣé rí ọ̀rọ̀ Oríyọmí àti Àgbàlá kì í ṣe bí ọ̀rọ̀ àwọn tó bá ń follow social media dáadáa, kì í ṣe bí ọ̀rọ̀ Muyideen ló ti Ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
Irọ́ o. Orogún òwò empowerment ni donation. Mo gbọ́rọ̀ yín.
Ó dàbí kéèyàn ti máa wáyàn, kó ti máa wáyàn, kó wá rí nǹkan kan àti lọ bá ẹni yẹn, bó kàn ṣe rí tọ̀rọ̀ Muyideen yẹn, kíákíá ló create avenue yẹn. Àṣírí àwọn náà ń ṣu ságà lóríṣiríṣi, àwọn náà ń ṣu ságà. Tí àwa lóòótọ́ bá sọ pé pásítọ̀ lèèyàn, pásítọ̀ kì í ṣe Ọlọ́run ni, à ń hùwà bí Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n ń ṣe Ọlọ́run.
Wọ́n ní recently one of Oriyomi Hamzat's family got promotion to the position of top police officer. That might be the motive. Okay, ìyẹn náà dáa.
Bá jẹ́ bó ṣe wá rí.
Ọlọ́run jù wọ́n lọ.
Ọlọ́run tó ń gbé olóore tó fi
Mọ̀ pé àwọn ọlọ́pàá ò lè ṣe, wọ́n máa ṣe ìwádìí náà.
Umbrella fún Muyideen, tí Muyideen wá mú umbrella yẹn tó wọ pé kò sí kankan tóun lè ṣe ní pé kóun gbó umbrella yẹn, Ọlọ́run yẹn á fi ọwọ́ agbára yẹn á fi dójú tì wọ́n, á fi ẹtì wọn yẹn gá gbé kí gbogbo àgbáyé ní bẹ́ẹ̀ sì tí òun ṣe èsì àlàáfíà ni. Ṣé wọ́n èmi báyìí làwọn wàásù sí pẹ̀lú gbogbo ìwà jákujàku tí mò ń má tẹ̀lé àwọn àfáà yẹn bó ṣe máa ń sọ̀rọ̀ lórí social media? Màá ní ṣé àwọn ẹ̀sìn tán ní kéde wa máa wá sìn rèé? Kí ni ìwúni lórí lẹ́sìn tí òun ṣẹ̀ṣẹ̀ àlàáfíà?
Ẹ ṣé gan mọ̀.
Ọlọ́run á kó bàbá àgbàlá yọ.
Àmín, àmín o. Next, yeah, hello. Hello, ẹ káàárọ̀ o láti bí.
Yes, ma. Ẹ kú iṣẹ́ ma, ọ̀sẹ̀ náà wà Nàìjíríà.
Yes, sir.
Mo ti ń ṣègbìyànjú láti wọlé. Èmi náà lára followers ṣètò ẹgbẹ́ program. Mo dẹ̀ rí pé most of àwọn ọmọ ṣe, ẹ máa ń ṣe àtúnṣe lórí issue tó bá ṣẹlẹ̀ lórí internet. Then Àgbàlá Gabriel tí ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí lè. Àkọ́kọ́, mo fẹ́ sọ fún àtúntò wà.
Network yìí ò dáa gbọ́ o.
Ẹ̀ ṣé ẹ gbọ́ mi báyìí?
Pé ẹ̀hẹ́, mo ẹ jẹ́ káwọn bí a tún máa gbọ́ yóò yá.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, ó ní bó ṣe ń sound kò jáde dáadáa.
Ẹ̀ ẹ dẹ̀ gbọ́ mi dáadáa.
Ṣé ẹ gbé sí speaker ni?
Mo lo earpiece.
Ẹ yọ earpiece kúrò kẹ́ bá wa kọ́kọ́ ń sound ń bẹ́ẹ̀, ó ní background gbàngbùngbùn gbàngbùngbùngbùn.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, à ń gbọ́ báyìí.
Ok, ohun mùsùlùmí lèmi tí mo bá yín sọ̀rọ̀. Àkọ́kọ́, nǹkan tí mo fẹ́ sọ tí mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn tí ó wà ní online kan máa gbọ́, òun ni pé kò ń ṣe Christian nìkan ló follow Àgbàlá Gabriel. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí. Mo dẹ̀ fẹ́ràn Àgbàlá Gabriel gan. Anybody tó bá ti ń ṣe charity pé ká máa ran ọmọlàkejì lọ́wọ́, èmi máa ń nífẹ̀ẹ́ sí wọn gan. Ṣe get mi mà? So impression pé bóyá àwọn mùsùlùmí wọn ò dáa, àwọn mùsùlùmí kan, Ọlọ́run ló ní ẹ̀sìn o. Bóyá èèyàn jẹ́ Muslim tàbí pé èèyàn jẹ́ Christian, Ọlọ́run ló ní ẹ̀sìn. Kò ń ṣe tó ní ẹ̀sìn yẹn la máa wò.
Ṣe get mi? Bí bọ́lọ̀ bó ṣe dá wa, yàpá kan pé bí a tẹ̀sìn tayọ tẹ̀sìn kúrò, ìwà wa kò lè jọra wọn bọ́lọ̀ ṣe ṣe ẹ̀dá wa. So ká má mú tẹ̀sìn mọ́, ká má.
Ah, àwọn mùsùlùmí kọ́ ló lọ competition ságbàlá Gabriel ni. Ó ti di Christian versus Muslim now.
No, ẹni sùúrù mà.
Yes.
Ṣe àwọn mùsùlùmí yẹn, wọ́n represent
Wọ́n represent half of you. You can't tell us àwọn aṣojú yín lórí social media ni.
Ṣe ní petition kọ́kọ́ yẹn kò lè fly, kò lè fly kankan. Ẹ máa rí pé lára àwọn tó jẹ́ Muslim máa wà lẹ́ni tó máa support Àgbàlá Gabriel lórí.
Àmọ́ náà wọ́n sọ pé àwọn mùsùlùmí kan, ṣùgbọ́n àwọn kan náà wọ́n ní group tó support láwọn yẹn.
Jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ìwọ́n tí mo fẹ́ sọ ni pé ṣe rí issue yìí, èmi ti expect pé kò, èmi tẹ́ ti rò pé bóyá issue ti die down. Ọ̀gá tí mo bọ́ sí online tí mo rí tẹ̀ ń ṣe live.
Á dáa fún yín.
Àwọn tí wọ́n gbà, kí ló tún ṣẹlẹ̀?
Àwọn mùsùlùmí yìí náà tún ní níta ń wí náà nu bọ̀dá, àwọn mùsùlùmí yìí náà tún ní.
Ṣé wàá rí nǹkan tèmi fẹ́ sọ? Ṣé rí nǹkan tèmi fẹ́ sọ? Mi ní Islam ò support kéèyàn máa ṣàbòsí. Mi ì dẹ̀ ní ṣe àbòsí ọmọ làkejì mi láyé mi. Even kí mùsùlùmí ẹgbẹ́ mi, ẹlẹ́sìn mi, kó ṣe àbòsí ẹgbẹ́ ẹlẹ́sìn mi tó jẹ́ pé olóríṣà, àbòrìṣà tàbí Christian, mi ní ever support ẹ̀. Òdodo yẹn ni màá sọ. Mo lè wá sòdodo yẹn ọ̀kẹ́ yẹn wá èsì mi o, òun dẹ̀ ló mọ̀ pẹ̀lú ní mind ti tèmi, màá ní conscience pé mo sòdodo, mi ì dẹ̀ ṣàbòsí. Ṣe get mi mà?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣe rí àkọ ẹlẹ́ẹ̀kejì nǹkan tí máa sọ ni pé ṣe rí issue Muyideen, èmi believe pé èèyàn kan wà tó ń lo Muyideen tó fẹ́ lò against Àgbàlá Gabriel.
God bless you. Láti pull ọ̀tá ẹ̀ down.
Àgbàlá Gabriel, Ọlọ́run á dẹ̀ wo ẹlẹ́dàá gbogbo àwọn tó ti ṣoore fún.
Àmín.
Ọlọ́run á wo ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n sun ẹkún tí wọ́n dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, tí wọ́n dẹ̀ tí Àgbàlá Gabriel dẹ̀ jẹ́ kí wọ́n kí ẹkún wọn yẹn tó sọ di ẹ̀rín mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run á wo ọlá ẹlẹ́dàá gbogbo àwọn tó yẹ pé wọn ò nílé lórí, àwọn tẹ́bi ń pa tí Àgbàlá Gabriel sọ donílé, àwọn tí wọn ò ráṣọ wọ̀ tágbàlá Gabriel sọ wọn di aláṣọ tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run máa wo ẹlẹ́dàá gbogbo ẹlẹ́dàá gbogbo èèyàn tó ti jẹ àǹfààní through máa yẹn, á fi bá ogun wọn jà.
Bukola David Ṣẹ́gun, amen. Amen.
Tí nǹkan bá ṣẹlẹ̀, Islam sọ pé ká ṣàbòsí o, ẹjọ́ ti tòrò Ọlọ́run. Gbogbo àwọn afáà tó ń dìde yẹn, mélòó ló pe Àgbàlá Gabriel àbí mélòó ló gbéra pé ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, solution ni kẹ̀jẹ̀ká wa? Ìgbà tí wọ́n sọ̀rọ̀ court, kò ṣe court, why tí wọ́n ṣe lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, káwọn gangan kí wọ́n lọ gbọ́ ọ̀rọ̀, kọ́ lọ fọ̀rọ̀ wọ́ Àgbàlá
Á dáa fún yín.
Tóbi wá di pé court wọn wá mọ́.
Court ẹ wọ́n lọ petition mẹ́rin, four petitions náà kọ.
Ó ti pọ̀ jù náà. Ṣe rí àkọ́kọ́, Muyideen kò ní win o.
Kò lè win, kò lè fly.
Kò kí ṣe personal money ẹ̀, public fund ni àwọn èèyàn náà, charity, voluntary dẹ́ni. So àwọn èèyàn náà dìde tí wọ́n contribute owó yẹn. Kò, it's not from his own pocket. So in the court of law, kò tẹ̀lé win. Ẹ jẹ́ kí wọ́n gather kó gather kó jù bẹ́ẹ̀ lọ, ìtìjú náà máa bá náà máa padà fi dé torí wọn lè win anything. Ṣe get mi?
Bẹ́ẹ̀ni.
Èmi kàn fẹ́ yọ pé impression pé àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí.
Ẹrú kan, Yorùbá sọ pé ẹrú kan ní mú ní ibùgbé ẹrú. Mo sọ pé àwọn kan à ń là á aláwọn kan, àwọn mùsùlùmí ìsọnù kan.
Wọn ò lè win. Ẹ jẹ́ kó lọ, wọn Ṣe get mi?
Ẹ ṣé gan. Ó ti yé mi.
Òun ló máa gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Inú mi dẹ̀ dùn mọ̀ pé gbogbo àwọn tó ń support, gbogbo ọmọ Nàìjíríà náà lórí nǹkan tí máa ẹ̀ ṣe online, gbogbo ọmọ Nàìjíríà náà lórí.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni sir.
So wọn lè win, wọn lè win anything. Wọ́n máa bá tìjú bọ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, God bless you. Well, hello sir.
Ìyálájé.
Sir.
A kú ojúmọ́.
Ẹ ra sir, kó ojúmọ́ sir, ẹ káàárọ̀ sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan.
Yes sir.
Christian lèmi ò bọ̀. Ẹ má ti àtúnjá sọ̀dọ̀ wa dá padà, ẹ jẹ́ àmọ́ ènìyàn pé àti gbogbo mùsùlùmí.
Mo ti yàn, á ti yàn aláwọn mùsùlùmí ìsọnù kan, á ti sọ àwọn mùsùlùmí irọ́ àkíṣe gbogbo wọn. Àwọn kan ní àwọn àáfàá, àwọn yẹn ẹbí bá ti lọ representative, àwọn yẹn á ti gbé síta.
Ok, secondly, tí wọ́n bá lè gbé case yẹn padà, kí wọ́n dá padà wá sí Ìbàdàn, Òṣogbo kọ́ ló ti ṣẹlẹ̀?
Ọ̀yọ́ State ló ti ṣẹlẹ̀. Ok, ẹ ṣé sà. À ń yàn, kì í ṣe gbogbo mùsùlùmí, ẹrú kan ló kàn máa mú ní gbogbo ẹrú ni. Mo ti pick call yẹn ni. Hello, ah, call yẹn wọnú ara wọn ni, ó ń cut ní o. Ah. Hello.
Hello, ìyá.
Ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Yes sir.
Yeah, Sunday ló sọ̀rọ̀ láti Canada.
Ah, àbúrá Sunday, ẹ má bínú, ṣe kí mo ṣe gba nọ́mbà yìí padà ní, mi ò ní nọ́mbà, mi ò save nọ́mbà yìí mọ́, kò save sórí ẹ̀. Ṣé wà?
Àdùpẹ́, congratulations ilé yín.
Ẹ ṣé sà.
Ẹ wò, ìjà àwọn ìjagun, àwọn ìjagun ìdúró níbà yìí.
It is well.
Ọlọ́run á ṣe.
Ọlọ́run á ṣe rọrùn fún wa.
Ah, ẹ jọ̀ọ́ má bínú, mo ṣe mo ń gbọ́ láìpẹ́ yín sí i ni. Ẹ jọ̀ọ́, níbo ni wọ́n sọ pé wọ́n petition case yẹn sí?
Ó wà lóṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀.
Àwọn mọ̀mọ́ Muslim territory lọ́lọ́ petition yẹn sí. Òṣogbo yìí Muslim territory ni.
Ẹ wọ́n máa mọ̀ mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé wa, Muslim territory níṣẹ́. Rántí pé wọ́n ṣe ń ṣe náà, wọ́n ti gbé case ẹnìkan náà lọ bẹ̀ ńgbà kan tó lóṣogbo, tí àwọn mùsùlùmí kan tó ń gbéra wọn lórí social media, Òṣogbo ni wọ́n ti ń sọ ńgbà náà.
Àfa Akéwùgbà Gold.
Bẹ́ẹ̀ ni.
Àfa yìí, iṣẹ́ ò tí kọ̀ọ̀kan bá ti lè ṣẹlẹ̀, àwọn territory tó máa ń sábà lò.
Bẹ́ẹ̀ ni.
Òun ni Ìlọrin, Òṣogbo.
Àti Ìlọrin.
Àwọn justice tó wà ń bẹ̀, Islamic kìíní, Islamic in-depth Islamic ni wọ́n. Tó ti lọ sí federal court tó wà ń bẹ̀. Wọ́n á kọ̀ sọ òkè ní. Mo lè ní pé wọ́n lè counter petition yẹn sí Ìbàdàn, wọ́n lè sue case yẹn straight sí ìfẹ́ pọ̀, wọ́n ti ṣe pé kìíní, because a case wa ẹni tó bá kọ́ wọ court, òun ló máa ní priority. So wọ́n máa refer gbogbo case yẹn, wọ́n máa refer gbogbo petition yẹn padà sí Ọ̀yọ́ ni. Wọ́n counter petition yẹn ní Ọ̀yọ́, wọ́n lè sue case, wọ́n lè kọ́ make injunction ní ibẹ̀ pé kó wọ́n refer gbogbo case yẹn padà wá sí Ọ̀yọ́. Wọ́n lè gbé nìyẹn, that is jurisdiction.
Mi ò fẹ́ dárúkọ irọ́ la bí fìjà àgbà tẹ́ ẹ dárúkọ. Ah, mo mọ̀, mi ì fẹ́ sọ débẹ̀ débẹ̀, mo gbọ́rọ̀ yín jàre. Ẹ ṣé sà.
Nǹkan tí máa wọ́n lọ́run gbà kó ṣe.
Àmín sà, ẹ ṣeun sà.
Irú èmi sì, ìyàwó mi Muslim, gbogbo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kìíní kan, mo ní guilty conscience lápá kan. Ṣàlàyé is my childhood friend, aládẹ́fẹ́ra is a Muslim. My own granny is Muslim. Ìyá tó bí ìyá mi Muslim ni, bàbá ìyá alájì ni. So kí ni gbogbo la fẹ́ yára sí?
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì wọlé. Ó lágbára láti wọnú ara wa. I know. Hello, Àǹtí Mariam Balógun, ṣe ẹwà ẹ̀kọ́jọ́ mẹ́ta. Àlàáfíà ni mo wà sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Inú mi dùn láti join program yín lénìí. Mo kàn máa ń wò yín ni, but eléyìí ó jẹ́ ó trigger mi láti, mo wà force láti join.
Ẹ ṣé sà.
Because mo follow program yín every day, back to back.
Yes sir.
Ẹni tí mo rí bí èlìsù lé lórí ọ̀rọ̀ Muyideen òní Hamzat Oríyọmí. Right from the onset lèmi tí mo ti rí ìgbésẹ̀ tí Oríyọmí gbé níbẹ̀ yẹn pé ah, ah, ṣé gbogbo àwa ò a kì í ṣe fools now, a kì í ṣe dé amukun mẹ́kọ̀ọ́. So ó ṣe confession kan láìpẹ́ yìí, òun dárí, ó tọrọ dáríjì, ṣùgbọ́n bó ṣe tọrọ dáríjì yẹn náà kì í ṣe pé bóyá ẹkún máa mọ̀ pé àbòsí náà tún wà nú ẹ̀. Ó bá lóò tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ èèyàn gangan gan náà ń kọ́, o gbọ́dọ̀ tọrọ àforíjì yẹn lọ́dọ̀ èèyàn ibi tó ti ṣàṣìṣe yẹn, àwọn èèyàn máa mọ̀ pé no, sincere àforíjì ló ṣe. Kì í ṣe pé bóyá kò kàn máa sọ pé ẹ Ọlọ́run dáríjì mi, ìwé ènìyàn máa ń gbé èèyàn wọ̀ ńgbà mí, ìwọ náà mọ̀ pé ìwé èèyàn gbé ẹ wọ̀. So kò sí Bíbélì ní wípé ẹgbìmọ̀ náà kì yóò dúró. Gbogbo ìmọ̀ wọn lórí àgbàlá Gabriel láti dojú máa yẹn bolẹ̀, Ọlọ́run máa sọ dasán.
Àmín.
Gbogbo irú àwọn ìwà báyìí làwa rí tá a fi sákòónú Islam. Ẹ̀sìn yẹn, ìgbà tán bí àwa, ilé kí ó ní wọ́n bí mi sí láti jẹ́ ọmọ ọdún 6 tí mo ti wà nílé kí ó títí tí mo fi dàgbà. Ṣùgbọ́n ẹ̀mí yẹn máa ń sọ fún mi pé ibi tí mo wà ẹ̀kọ́ ni the right place tí mo wà, because nǹkan tá ń kọ́ wa ó yàtọ̀ sí nǹkan tá arí tán ń ṣe, táwọn àfáà wa ń ṣe. Nǹkan tá ń kọ́ wa, out of, let's say, 100% mùsùlùmí tó níwà bí Ọlọ́run nínú, tó jẹ́ pé nǹkan tí dọ́tìn yẹn tó kọ́ tó ní ká máa ṣe náà ṣe, wọn tó 30%, 70 yòókù.
Ó lágbára. Ẹ jẹ́ ká ẹ bá wa tẹ̀wọ̀n ẹ̀ á lọ lé kéwò, mo kéwú, mo ṣe gbogbo ẹ̀. In fact, kó tó di pé mo bẹ̀rẹ̀ school, ilé kéwú ni mo kọ́kọ́ lọ. Ṣùgbọ́n ìgbà tí mo kó bẹ̀, mo ní peace of mind because Islam is just a religion of war. Is war, war. Everything about them is war all the time. Bó la fẹ́ gbé yẹn gbà, bó la fẹ́ gbé sí? But inú mi dùn, kì í ṣe gbogbo mùsùlùmí o.
Gbogbo kọ́.
Ẹ mo ti sọ, gbogbo mùsùlùmí kọ́. Ẹ máa ráwọn olóòótọ́ kan nínú wọn tó jẹ́ pé kì í dẹ̀ àwọn tó dẹ̀ tó lóòótọ́ nínú wọn yẹn, kì í ṣe pé bóyá Ìsìlámù ló kọ́ wọn, Yorùbá ló kọ́ wọn. Yorùbá pé bọ́n ṣe bí wọn, ìbí ènìyàn Yorùbá òun náà fi déyàn dáadáa.
Ṣebí Aláàjì àáfà Ọ̀nà Òdodo TV yẹn, ṣebí àáfà ní, bí mùsùlùmí ni.
Torí pé
Akéwùgbà Gold, ṣebí mùsùlùmí ni bàbá wa Ṣèyí Akéwùgbà Gold.
Ṣẹ̀rí àwọn yẹn, lọ wo Genesis wọn dáadáa. Ìbí Yorùbá, bọ́n ṣe tọ́ wọn nílé, òun náà fi ń behave yẹn. Kì í ṣe pé bóyá ìtàn rí kọ́nù Islam o, ẹ gbà bẹ́ẹ̀, kì í ṣe tán kọ́nù Islam. Gbogbo Islam ẹ tó bá ti lọ, tẹ́ bá ti go deeper nínú Islam, ó ti parí. Kò sí, wọ́n á rí gẹ́gẹ́ bí ọ̀tá ni. Kódà kẹjọ ọmọ ìyá wọn máa rí bíi pé àwọn ò lè bá ń jẹun pọ̀ mọ́ àwọn tó bá ti gbà sódì yẹn. Ìwà ní bí even nínú Bible náà pé tí ò bá sí ìwà, kò sẹ́ni tó lè jogún ìjọba ọ̀run. Láìsí àmú ẹ̀sìn mọ́ ìwà, ìwà mọ́ ẹ̀sìn. But olórí ẹ̀jù ni pé ẹni tí ò bá ní ìwà kò lè wọjọ́ bọ́. Ìwà òní kókó ń ló ṣe pàtàkì jù. Tábà wá wà nù ayé, ká máa bára wa wọ́ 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 wọ́.
Ah, ah, ìyẹn ni wọ́n máa ń yà mí lẹ́nu, bí ogun, bí ogun, bí wàhálà, bí ẹjọ́.
Àbí mo rò pé ọ̀rọ̀ yẹn ó ti lodò lọ sinmi ni. Èmi ò mọ̀ pé wọ́n tún sì gba ọ̀nà mi. Ó ṣe wá jẹ́ pé bàbá Akéwùgbà Gold sọ́ngbà yẹn pé strategy kan máa ń lò òun ni pé wọ́n máa ń lo Òṣogbo, wọ́n náwó àwọn èèyàn kan ní ní Olóṣogbo tán máa ń lò, and the same strategy Àwọn méjèèjì jọ wà.
Òun ni wọ́n lò yìí.
Wọ́n àìsàn fi lọ lo Òṣogbo because ibi tán ti léèyàn nìyẹn láti jẹ́ aláìṣẹ̀ níyà. Kí náà fẹ́ gbà nínú gbogbo àwọn gbogbo eléyìí? Ẹ̀yin kọ́ lẹ dáwó fún yàn, èèyàn tóore. Ẹjọ́ ẹ̀ ò kí ń ṣe.
Ṣẹjọ́ ni ṣáṣẹ́ case lélẹ́yìí ni.
Àbí ẹjọ́ tó jẹ́ pé bí tí ìbá jẹ́ pé wọ́n ṣe ìlara ilé ajígini owó ọmọ.
Arìngìnìngìnì wọjà.
Arìngìnìngìnì wọjà. Orúkọ yẹn gan lásán gan, tó bá yẹ kó olóògbé jẹ́yàn olóògbé ìsìlámù gidi, ó yẹ kó lọ change orúkọ yẹn because orúkọ tó jẹ́ kó ń jẹ́ bí gbàtà ọ̀fọ̀ orúkọ yẹn. Nínú eré ẹlẹ́mọ̀sán tá a wò á ní ajígini lóde arìngìnì.
Arìngìnì ni orúkọ àwọn mùsùlùmí ò tiẹ̀, àwọn mùsùlùmí kankan náà oníkálọ́ ní tí wọ́n ń ṣe bí orúkọ wọ́n ti máa ń jẹ́ orúkọ kínní kan, orúkọ Kírísítẹ́nì bíi àfà ẹ̀yìn Abdulganiu, ọmọ Ayẹni, aka ọmọ Ayẹni, Ọlọ́run jẹ̀dá lọ. Ọmọ Ayẹni, orúkọ pásítọ̀ Ayẹni ní ló fi sí. Ó dẹ̀ jẹ́ Ṣèyíkì àbíkílẹ̀ jẹ́ tó tún ní mọ́ṣáláṣí tó ń pèrún. Àṣẹ ní àwọn bàbá àṣàlẹ̀ Kìrìsìtẹ́nì pásítọ̀. Ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ́jà ni.
Ó lágbára o.
Á fẹ́ mọ bàbá àṣàlẹ̀ tiẹ̀ náà, ajínigbé.
Ẹ wá fi ojú olóore ẹ̀jẹ̀ jẹ́ kóre kó túyàn láti ṣe. Irú àwọn tó wá ń sọ̀rọ̀ yìí, irú àwọn ṣèké àmì ajé ajígini àti fọlọ́ọ̀sọ yìí, ẹ lọ bí wọ́n lé irú wọn yẹn, ₦1 wọn ò sí nínú owó yẹn.
Wọn tó bá ti kó máa oye tó bá dá bẹ̀, àbáwọn ẹlẹ́hà wọn bá dá bẹ̀, kó sọ fún wa kárakára.
Àlá ajígini tẹ̀ sọ pé tá bá dáwó fún Muyideen nìkan pé àwọn ẹlẹ́hà àwọn girlfriend ló.
Ọ̀nà Òdodo TV kò mà ní bàjẹ́ fún yín. Ẹmọ̀ sí ẹmọ̀ káàbọ̀. Àwọn àáfàá yín, àwọn àáfàá ajígini àti Ṣèyíkì, àwọn Muyideen, wọ́n lọ competition. Petition mẹ́rin ni wọ́n kọ lọ sóṣogbo. Òṣogbo náà ń lò, a sì mọ àwọn tí wọ́n ń lò Òṣogbo tẹ́lẹ̀, a mọ leader wọn.
Ẹ mọ̀, wọ́n ti rí i pé àwọn lose, wọ́n máa lose gallantly ni.
Thanks for the gift, TikTok.
Àwọn èèyàn ò sọ̀rọ̀ já Muyideen mọ́. Muyideen dẹ̀ ti di liability sí wọn nígbà.
Wọn ò sì lówó tí wọ́n fún wọn, ò sì lówó kójọ lórí social media, wọ́n wá fẹ́ dàsá gidi.
Bá a ti sọ pé ayé burú tó lónìí, àwọn náà, àwọn èèyàn náà mọ̀ pé Muyideen ní ṣe táwọn lè dáwó fún mọ́. Kì í ṣe because àwọn èèyàn mọ̀ kínní, wọ́n mọ̀ pé yes, táwọn ń jẹ́ táwọn people yìí ṣe kìí ta ni. Wọ́n mọ̀ pé ìwà aláìmoore ni, ìwà àfibisólóore ni, wọ́n lè rówó gbà. Ìyá aláàánú wọn tẹ́sí ló wà ní Lẹ́kí ilé yìí. Mi ò rò pé màmá yẹn gan ó ní motive láti.
Lẹ́kọ̀ọ́ ìyáwó ló wà ní Lẹ́kí kọ́ mọ́ tanra wọn.
Táwọn ò mọ̀ ni èèyàn méjì ò ń jogún rọ̀.
Báwọn tí ò bá mẹ́ bá sì ń parọ́ fún yàn yọ mọ̀.
Lọ́kàn tí ẹ̀ pé irọ́ lòún pa. Ẹ jẹ́ káwa náà bá wọn pákéjì ẹ̀ bẹ́ẹ̀. Ìyá aláàánú Lẹ́kí gan, òun gan ti mọ̀. Ó ti yé Ṣé ẹ mọ̀ pé dìdìrín náà kọ́ ọmọ Nàìjíríà, kò sí ìyá aláàánú kan bì kan bọ̀ bọ́n ṣe pé yẹn, ṣé káwa náà bá wọn pè bẹ́ẹ̀?
Ó dáa.
Pé ìyá aláàánú wọn tó ẹ mọ̀, ó yẹ kí ìyá aláàánú kó ti kọ́lé fún wọn bọ̀ ìyá aláàánú náà mọ̀ pé nǹkan tí Muyideen ṣe kò dáa. Àwọn náà dẹ̀ ń lísìn sí Social media.
Ẹ̀yà tún gbẹ́ lómi wọlé.
Nípa tó wo wèrè kan tó ní ẹjọ́ àwọn èèyàn mẹ́fà tó ń lọ yẹn, sẹ́ẹ̀bà mi pàdé àwọn wèrè mẹ́fà lọ́nà, ta ni ò mọ̀ pé òun nìkan òun gangan ni wèrè? Nígbà tẹ́yẹ péréte èèyàn ẹ̀yin bíi mẹ́rin mẹ́ta kan tẹ́ ẹ péjọ sí kọ́nà kan, àwọn ọ̀gá yín gan tán rìn lábẹ́lẹ̀, àwọn gan ò lè bọ́ síta bìkọ́ wọ́n mọ̀ pé Ibi tó lóore ni.
Ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì wọlé. Ẹ ṣeun sà.
Wọ́n lè àwọn àgbà àáfàá wo lẹ rí níta tó support nǹkan tó ṣe yẹn?
Ẹ ṣeun sà.
Àwọn àgbà àáfàá wo lẹ rí tó lè support nǹkan tó ṣe yẹn?
Yes sir. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì láyè láti wọlé. Ẹ ṣé sà.
All right, ẹ ṣe ó dá.
Yes sir. Hello, ìyá wa. Ọ̀nà Òdodo TV, wọ́n kọ petition mẹ́rin ságbàlá Gabriel, wọ́n ti submit ẹ̀ lóṣogbo. Àwọn èèyàn yín, àwọn àáfàá yẹn sì tẹ̀lé Muyideen. Mò ń bọ̀ ìyá, ẹni pé mò ń sọ, máa gbé yín wọlé.
Hello.
Hello, ẹ wà lórí ètò, ṣé ẹ ń gbọ́rọ̀ mi?
Hello.
Ṣé ẹ bẹ́ẹ̀ ń gbọ́rọ̀ mi? Ẹ ní sùúrù, ẹ káàsán, ẹ gbọ́rọ̀ mi. Ẹ tẹ́ bá ń gbọ́ mi, ẹ ní sùúrù. Ẹ bá máa gbọ́ ohun tẹ́ bá ń gbọ́ lórí rédíò àbí lórí fóònù yín o. Ohun tèmi tẹ́ bá ń gbọ́ ni kẹ́ ẹ lísìsì, ó máa ń tà síra wọn. Tẹ́ bá ti pè, nǹkan tí ẹni tó pè yín bá ti ń sọ ni kẹ́ máa sọ. Ẹ má máa fetí kan máa gbọ́ ṣó yẹn lọ. Ọ̀rọ̀ yẹn máa ń ti tẹ́mi bá ń sọ máa ń fast. Tẹ́ bá ń lísì títí fóònù yín, á máa pẹ́ kẹ́ tó gbọ́ pé ẹ ti wà lórí line. So Ọ̀nà Òdodo TV jàre, mo fẹ́ ṣàlàyé fún bàbá mi. Wọ́n petition mẹ́rin ni àwọn mùsùlùmí alábòsí yẹn, àwọn kan, gbogbo mùsùlùmí kọ́, mo sọ fún yín pé àwọn alábòsí, àwọn èèyàn wọn ti kọ́ lọ ṣé voice point àbí vocal point àbí nǹkan, wọ́n wà lára àwọn tó kọ́, wọ́n ṣàkọ́ ní last week. Ìròyìn tó kàn wá lára ni pé àwọn àáfàá wọ́n mú Muyideen lọ sóṣogbo ní last week. Wọ́n lọ ń tojú bọlé, wọ́n mú yọ for one place to, ó ti yé yín, for one, ká mọ̀ sọ pé, ká sọ pé lé, ká mọ̀ sọ pé ọ́fíìsì, wọ́n mú yà kiri, a sì ti rọ́wọ́ wọn. Wọ́n sì ń wá àṣepá àwọn mùsùlùmí yẹn, àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n like ogun, wọ́n like wàhálà, wọ́n like pípí wàhálà ṣàpìyàn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìran mùsùlùmí, ẹ má bínú o, ìran àwọn ọlọ́tà alábòsí lórí social media, àmọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bíi wàhálà, bíi ogun, bíi ogun, bíi ọ̀tẹ̀ kan gbéra wọn lọ kóòtù, àdá wọn mọ̀. Hello, tá a bá ti gbé yín wọlé, ẹ bá wa sọ̀rọ̀. Hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Yà, orúkọ mi ni Jíjà Àjọṣe.
Ẹ káàbọ̀ mà.
Ìyálájé, ṣe rí ọ̀rọ̀ Muyideen tó ń sọ yìí? Ọ̀nà táwọn èèyàn gbé gbà kọ́ lèmi máa gbé gbà, nítorí pé tó bá ti tó ilé yẹn, èmi fẹ́ gbowó tèmi.
Ẹ fẹ́ gbowó yín?
Bẹ́ẹ̀ ni, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé rí ẹni tó dá wàhálà yìí ẹ̀ kí ní parọ́ fún yín, Aláàjì Oríyẹmí ló dá wàhálà yẹn sílẹ̀. Kíní yẹn dẹ̀ ń dùn mí bíkọ́ bí mo ṣe like máa yẹn tó, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Nílé ayé ti tèmi, ṣó ti yé yín, ọmọ mi àtọmọdọ́mọ mi kò ní fẹ́ Ìbàdàn, torí pé kí ni wọ́n ti máa sọ pé àbùsí wọn ti pọ̀ jù.
Ìbàdàn dẹ̀ dá o, Ìbàdàn dá o.
Ọmọ ìsàlẹ̀ Èkó lè ní. Ẹ tún sọ fún yín rí èwo ni ha ṣe tún rí àwọn àfáà tẹ̀ sọ yẹn. Bàbá ti tèmi tẹ̀ ń wọ yẹn, àmì ni ọ̀nà ọdẹ bí àjọṣe àfáà tún ni nísàlẹ̀ Èkó. Kò sẹ́ni tí ò mọ bàbá mi nísàlẹ̀ Èkó, kì í ṣe àfáà dáradára, ó ti kú sí ìwọ̀n kọ́lọ̀ kó foríjì. Ó kó ọmọ mọ́ra, ó kó ọmọ ẹbí mọ́ra, ó kó ọ̀rẹ́ mọ́ra, ó kó gbogbo èèyàn mọ́ra. Ìyẹn daddy mi, ọlá ẹ̀ là ń jẹ. Bó ṣe jẹ́ àfà, kò ń ṣàfà rádaràda. Ṣe ráwọn àfà tó kù yìí, àfà social media ni wọn, olè jàtìjàtì, àwọn ẹlẹ́nu bàjẹ́ òun ni wọ́n. Ṣe rí nígbà ayé bàtà wọn kékeré, máa kọ́ máa ń pè ní Lateef Adébọ̀wálé, ó ti kú nísìn, Ọlọ́run foríjì. Máa yẹn ni mo mọ̀ pé àfà mùsùlùmí ni ẹni ó náà gan, kò sí nǹkan tí kò sẹ́ni tó fẹ́ràn yẹn, ẹlòmíì àti ẹyẹ padà sí Muslim. Gbogbo ọmọ tí daddy mi bí, ṣàṣà ni tó jẹ́ Muslim ni wà, because daddy mi ò kí ń criticize ẹ̀sìn kankan. Ojú ayé daddy mi, àwa ń lọ sí church, à ń lọ mọ́ṣáláṣí, èmi ò lẹ́sìn kankan, kò sí wọ́n bá ti gbé kẹta dé mi, mo tún bá wọn jẹ́ lọ.
Kí ló dẹ̀ dé ìyá ẹ mú kan?
Daddy mi ò kí ń ẹ ọmọ pọ́ mọ̀ sàlẹ̀kùn ní àwa dẹ̀ ní kí oríṣiríṣi kan tá à ń bọ̀ nílé wa tó ti yé yín bọ̀. Daddy mi ò ní ní kẹ́ má jẹ́, á kọ̀ sọ fún yín pé Àdìjá, Ibi tó ti jẹ́ ẹ, ibi tó wà náà ni kò ti jẹ́, kò ní ní ká ẹ má lọ. Daddy mi ò kí ń ṣe rádaràda táwọn eléyìí ń ṣe kiri. Ọ̀sẹ̀ tí ò mọ daddy tèmi ní sàdékò kò sì yẹn lọ bẹ́ẹ̀ o. Ṣé rí àwọn àfáà tẹ̀ ń wò yìí, torí pé wọ́n ti rí i pé change wà lórí social media làwọn náà ń ṣe rádaràda. Rádaràda ò sí nínú wọn. Àwọn àfáà gidi tẹ̀ ń gbórúkọ wọn nísìn, ṣé social media wà gbà táwọn àfáà yẹn wà? Kò sí. Àwọn èèyàn dẹ̀ sì ń gbórúkọ wọn dọ̀la, wọ́n ti kú o. Kò ṣe rí àwọn àfáà ẹ̀ lè, àwọn àfáà kẹrin má jẹ́ lé ni wọn, àwọn àfáà jàtijàti. Ṣé rí àfáà kan wà nù wọn, wọ́n máa ń pè ní ṣé fọlọ́runṣọ́ àbí fún ṣọ́ àbí kìíní ni.
Sẹ́yìn fọlọ́nṣọ́.
Àlìmájìrì nìyẹn, yẹn máa ń tọrọ bára rẹ̀ kíní tẹ ẹnẹ́bù mi ń kọ́ òun nìyẹn. Pọ́tì nǹkan ẹni tó dùn mí fún ju ẹni tó fẹ́ di ọ̀rọ̀ yìí síta òun ni Alhaji Oríyọmí. Ṣètì òun kọ́ fúnra rẹ̀ mọ̀ kó òun fẹ́ síta. Ṣé iye followers Alhaji Oríyọmí ní tẹ́lẹ̀ ní Friday ló ní ni, àbí ṣí ẹ̀ tó ní Friday ló ní ni? Máa kan báyìí, ọmọ báyọ̀, ọmọ Àkúrẹ́ ni máa yẹn. Máa yẹn sọ kó tó di pé ọ̀rọ̀ yìí di báyìí, ó ní Alhaji Oríyọmí ló dá wàhálà yìí sílẹ̀. Ó ní Alhaji Oríyọmí jealous Àgbàlá Gabriel. And ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, wọ́n fẹ́ dojú máa Àgbàlá Gabriel yẹn pẹ̀lú Ọlọ́run ní fún wọn ṣe.
Àmín. Ẹjá gbẹlòmíì láyé. Ẹ ṣé mà. Ẹ jẹ́ ká pè àwọn kan tí ń pè pèpè látẹ̀kọ́. Ẹ jẹ́ ká gbẹlòmíì láyé. Ẹ jẹ́ ká gbẹlòmíì láyé. Way forward. Princess. Hello ma, Princess Adenike Oyeniyi.
Mo ń tà kí n wọlé, mi wọlé.
Mo torí ẹ̀ náà ló jẹ́ kí n gbé yín wọlé. Mo dúpẹ́ tí ń try láti wọlé.
Bẹ́ẹ̀ ni mà.
Hello ma, ẹ ra mà.
Ò ṣé mo ti wọ̀nyí ẹ̀ báyìí?
Ẹ ti wà lórí afẹ́fẹ́ báyìí.
Tọ̀, nǹkan tèmi fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ Muyideen yìí, ẹni bá yára òun lògùn ń gbè. Ó yẹ káwa náà gbé gbèsè àti sue Muyideen sí court for defamation of character. Ìyẹn number one. Number two, èmi dá owó. In fact, àti ìjọ ìmọ̀ ń wá receipt mi tí mo fi sanwó, torí mo máa ní ìdẹ, mo dẹ̀ mọ̀ pé màá rí mi ò ń delete.
Nígbà tí ẹ tẹ̀lé pùlẹ̀ nínú àkáǹtì ni.
Yes. Number three, Òṣogbo kọ́ ni ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ o. Òṣogbo kọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Wọ́n fẹ́ lu ẹsẹ̀ tán ní lọ́ṣogbo ni. They should go back to Ìbàdàn. Ìbàdàn lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ìbàdàn dẹ̀ láti máa ṣẹjọ́. Ìbàdàn, Àgbàlá Gabriel gan lè ó lè kọ petition mọ́ àwọn ọlọ́pàá yẹn pé Òṣogbo kọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Wọn tiẹ̀ iná ṣe pé kò ẹ mọ ṣe rí ọ̀rọ̀ òtí ẹ̀kan lọ́pàá. Ẹ mọ̀ dí ni wípé jẹ́jẹ́ ni Òṣogbo wà táwọn ọlọ́pàá wà tí àwọn èèyàn mú petition lọ síbẹ̀. Ṣe understand? Èmi dẹ̀ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá, kò síbi tí iléeṣẹ́ ọlọ́pàá tá a ní ní Nàìjíríà, kò sí bọ́rọ̀ ṣe máa ṣẹlẹ̀, wọ́n á ṣèwádìí. Inú mi á dùn gan táwọn gan bá lè fáwọn ọlọ́pàá láàyè káwọn gan ṣiṣẹ́ tiwọn, káwọn kan táwọn gan bọ́ sórí social media, káwọn ṣèwádìí, káwọn kan táwọn gan máa bá bọ̀ ńbẹ̀.
Ẹ jágbọ́n tó fẹ́ sọ bẹ́ẹ̀. Normally ó yẹ kọ́lọ́pàá sọ pé ẹjọ́ tẹ́ gbé wá yìí kò ń ṣe jurisdiction wọn. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Èèyàn
Àwọn mùsùlùmí ò ṣẹ̀ṣẹ̀ máa lọ bẹ̀ yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa lọ Òṣogbo.
Ah, ok, mo ti gbọ́.
Kò yẹ yín wọn
Mo ti gbọ́ táwọn kan ti ń sọ lórí social media yìí sì ń pé they should go back to Ìbàdàn.
Territory ni. Bẹ́ẹ̀ ni, mò ń kà. Mò ń kà Mò ń kà, bẹ́ẹ̀ ni mò ń kà.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Ẹ̀hẹ́, wọ́n ń lo power pé ibi tán mọ̀ èèyàn sí nìyẹn. Ẹ dẹ̀ mọ àwọn ọlọ́pàá, ibi tán bá ti mọ̀ tán ti mọ̀yàn yẹn, wọ́n á fẹ́ máa alẹ̀ gìràgìrà bákan. They should go. Kálíwù mi wà Nàìjíríà, mi ò ní gbà. Ìfà máa yọjú sọ́lọ́pàá pé ẹ jẹ́ ká go back to our base níbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. It's wrong. Ọmọ ọlọ́pàá ni mí, mo ti sọ fún yín rí. I know what I'm saying.
Ẹ ṣé mà.
Ọmọ ọlọ́pàá ni mí, sójà lọkọ mi. So I know little about force. All right, ma.
Ẹ ṣé mà. God bless you. The Golden Sun ẹ̀rọ àṣà, wọ́n ní ká forgive the Golden Sun. Àwọn ò sọ pé à forgive o. Ẹ jẹ́ bá mi follow the Golden Sun page. Àwọn ò sọ pé àwọn ò tiẹ̀, àwọn ò forgive o. Let's forgive Oriyomi Hamzat, though he has fuck up o. He should have realized his mistake. Ah, okay, ó fọkà forgive, ṣùgbọ́n kò sí bá ṣe porí àti gbàgbé ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, but Báwo la ṣe tún ní padà sórí ọ̀rọ̀ nígbà tọ́rọ̀ tún ọ̀rọ̀ orúgbó ní gbogbo ìgbà? Ẹ̀ ló kọlà òun ló fà á, á ti gbàgbé ẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ ló sà.
Hello, yàrá yé.
Sà.
Kí lorúkọ ẹ̀ ń fa sọ láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ pé Yorùbá máa ń sọ wípé bí mo bá ní ìlò lè fẹ́yàwó àsùpà, tásùpà bá lóun lè fẹ́yàwó mi. Hello.
Ẹ ló mò ń gbọ́ yín, mo rẹ́rìn sówó eyín ni.
Ẹ pé àwa náà ti ń sọ tẹ́lẹ̀ pé kí Pásọ Gabriel kí wọ́n fọwọ́ òfin tẹ̀ tẹ́lẹ̀.
Àwọn lè sọ pé ilé táwọn fọwọ́ ara àwọn kọ́ ni àwọn lè fọwọ́ ara àwọn wó.
Ní ìgbà tí wọ́n wá kọ́ nìsín tó wá wọ́ wọn lọ ilé ẹjọ́ fún wa. Yàrá yé. Then àwọn mùsùlùmí, bó mùsùlùmí kọ́ ló bàjẹ́.
Gbogbo wọn kọ́ o.
Irú èmi Christian ni mí, mo sì mo náwó mùsùlùmí ní iléèwé tí mo lọ. Àbí mùsùlùmí fún mi lówó, mùsùlùmí fún mi lówó, mùsùlùmí lówó kọ́ advice mi pé ń lọ léèwé báyìí, ó sì work out fún mi dáadáa. Ṣé wàá sọ pé kèsì ìwé ìṣèyàn dáadáa?
Tọ́ sí wàhálà. Wòmí, gbogbo ẹnikẹ́ni tó bá bínú ẹ, tó ń bínú ẹ, tí wọ́n rò wípé n táwọn lè ṣe ni pé káwọn ó jẹ́ kó o jábọ́, Ọlọ́run Elédùmarè á bínú sí wọn. Bíbélì dẹ̀ sọ pé tí Olúwa bá ń ṣàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Wọ́n ní ṣùgbọ́n torí ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀, ká lè máa bẹ̀rù rẹ̀. Kò sẹ́ni tí ò dẹ́ṣẹ̀, kò sẹ́ni tí ò kí ń dẹ́ṣẹ̀, kò sẹ́ni tó pé níwájú Olúwa. Ṣùgbọ́n má bà tèèyàn jẹ́, má bà tèèyàn jẹ́, nítorí Olúwa ti ṣèlérí fún wa pé òun ó gbógun ti àwọn tó ń gbógun tì wá. Ó lóun ó fìjà fún gbogbo àwọn tó bá ń bá wa jà. Ẹ dákun, nítorí ìtọ́lọ́run, ẹ mọ́ gbógun ti Adémọ́lá ọmọ Amúsàn, kólúwa kó wọ́n bá gbógun tì yín. Ìwọ̀nba ẹrù tẹ́ ẹ bá ti lè dì, tẹ́ ẹ lè rù, ó ní kẹ́ ẹ dìlẹ̀ o. Mọ́ fọwọ́ ara rẹ fa ogun lọ sínú ìdílé rẹ. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tájọ tó tájọ fìfẹ́ ṣiṣẹ́ látàárọ̀, ẹ máa ṣeun, ẹ máa kú sùúrù, ẹ máa kú kàlẹ̀. Ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ rí láàsì, kí n má bàa kú láàsì. Ẹ má gbàgbé, orúkọ tèmi ò yí padà. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, pàdé yín látàyé alálùmọ́lẹ̀, Ìyálájé Control. Mo lè ní àmọ́ sọ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹni ọ̀rọ̀ bí bá tún wá tabà lónìí olónìí yìí, ẹ bá sọ fún nísàn kó mọ́ fi ṣe bínú o, ṣùgbọ́n kó lọ rèé tó ń bẹ̀ ṣeré. Bye for now. I love you. Ó dàbọ̀. Thank you.